Bó ṣe kọrin orí o, àtijọ́ jẹ́ àtijọ́ múlẹ̀ ọmọ láǹsán. Olówó ní fi mí sílẹ̀ nígbà kankan. Sulemana máa tún tẹ́ ọmọ láǹsán. Aláǹsá tó kọ̀ wí tó kọrin Sulemana rẹ̀ o. Àti wá bá ṣe máa wá súnlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ àtọkọrin. Adúpẹ́ Sulemana Látúnjí lọ́rẹ́ yóò lólùfẹ́ mi, ọmọ tẹ́ ń pè mí ọ́, ọmọ sórí aago. Àtẹ̀yìntẹ̀ ń mẹ́sẹ̀ mi ò Sulemana tún lórí social media wọn. Tẹ́lọ́ máa ń sátọkọ̀ fújì kí ló dé? Ó tọ́jọ́ mẹ́ta sùn lẹ́lẹ́. Bó ṣe máa wá sí online yẹn, àwọn gbádùn ẹ̀ máa tún. Haji Muyideen ẹ̀ka ọ̀sán wa. Ọ̀túnba rówó ló mọ́ kí ọmọ ènìyàn tó mọ́ o. Mo dúpẹ́ Sulemana yẹ ṣe mọ́. Ọmọ pẹ̀lú ìfẹ́ o. Ẹ̀fẹ̀ máa tún tẹ̀lé inú Sulemana tó ń kọrin. Torí pẹ̀lú àdórin wa lẹ́sẹ̀ kan lè lójoojúmọ́. Kọ̀má Hausa tó kọ́ fújì àórí ẹ̀ o. Wá sí online kó wá ṣe síyá fún wa Bọ́lá Ràfíà o. Alùbáríkà àmúkí ẹ̀ ò Ràfíà. Sulemana tuntun ọmọ bàbá kékeré o. Ó ṣe ọtúnba kàrólò. Ọmọ ẹ̀ ní òdùmọ̀ kí ẹ rárá. Ẹni òdùmọ̀ kò forí sọ́lẹ̀ kó sún. Ọmọ kùnmi ò kùnmi Àjàdí kọ́ o. Kùnmi tí kọ́mọ lóòrùn. Ọmọ ní kò yí ẹ̀ṣọ́ mọ̀ kí ẹ. Ẹ̀ṣọ́ kò yí tó bá gbọ́ wà lẹ́yìn ìṣe lóṣooṣù iwájú lọ́mẹ́rọ́ wá máa tún fi pọ́ńtà o. Ọmọ ẹni òdùmọ̀. Ó kú ọdúnrún tí màá tún tẹ lọ́jọ́kọjọ́. Ó ṣe Jámánì, Jámánì mẹ́sàáyà mọ̀ kí ìyẹn ṣe kan. Mo rọ́wọ́ yìí máa tún tẹ Jámánì, Jámánì mẹ́sàáyà o. Aláǹsá lórí máa tún tẹ tó kan. Ẹkún fẹ̀sùn lé mọ́ràn Látúnjí. Ẹkún àdúró tí ìyọ̀mọ́ aláǹsá. Tẹ́fí pè mí Sulemana lójoojúmọ́ o. Sulemana tún tẹ́. À ń gbádùn ẹ̀ máa tún Àjàní mi John. Ọmọ ẹ̀ káwọ̀ sáré wá o. Àjàní, Àjàní mi John mo kí ẹ káwọ̀ sáré wá. Àwọn kan wá sọ pé torí COVID-19 èyí tó kọjá la fi ń ṣeré ìgbà ẹ̀ máa tún mo wá jẹ́ kó yé wọn wípé mo wà fún yín. Torí ohun tí ẹ̀dá bá ń ṣe láyé bí tẹ́dá bá ń sọ wípé àlàyé à ń gbàdúrà ẹ̀ máa tún ó tó jọ́ mẹ́ta máa wá sí online wọ́n máa ṣe síyá fún wa o. Torí eré ni kọ́ ló pọ̀jù máa tún mẹ́sẹ̀jì ló pọ̀jù ní bó ṣe ní kí wá o. A máa fi date tá máa máa wá bóyá every Wednesday ọmọ máa tún tẹ̀ la máa máa wá. Ó ṣe Princess Adédúró. Adétómi Princess ẹ̀ka bọ̀ sáré wá ẹkú tọ́jú mi àtún lójoojúmọ́. Adétómi Princess ẹ̀ka bọ̀ sáré wá o. Àwọn tèmi nílùú London mà nìyẹn o. Ọmọ àjò ṣálẹ́yìn wa máa tún tẹ̀ tó kọrin. Kórìí jẹ́ kéré àjò wá sílé. Adétómi Princess mọ́ kí ọmọ ẹni òdùmọ́ mi bá ta yìí. Mọ̀mí Adétóhùn mo ti wà fún yín nísìnyí máa tún tẹ̀ tọkọrin. Láàrin ọ̀sẹ̀ Suleiman tún tẹ̀ la máa fi sí ọjọ́ tó máa tẹ́ Tí bánà bá ti jáde ẹ̀ máa máa rí. Mo ti wà fún yín fún nísẹ̀yìn oṣù lè mọ́ràn wá túlẹ̀ tó kọ́. Màá máa ṣeré fún yín ó lọ láì rẹpẹtẹ ni. Yẹn ọmọ àfa kékeré. Kórìí mi máa kọrin o. Ọmọ ẹni òdùnmọ́, ọmọkùnrin Àjàdí kọ́, ọmọkùnrin tí ń kọ́mọ lórun o. Ọmọ ìlú Ghana ìṣàlù àmọ́ kí ẹ. Kórìíjẹ́ òkèrè àjò wá sílé o. Èjì mímì Àbíkẹ́ ẹwà tó mi. Ọmọ ẹ̀ka wọn sáàrin wa. Sulemana máa tún tẹ̀ tó kan. Ọmọ ẹni òdùnmọ́ fàtà ìmọ̀ kí ẹ lọ́lọ́. Ó mọ bó ṣe máa ń ṣe máa tún tẹ̀ tó kan lórí gẹ́gẹ́ o, lórí àlá nínú àkáǹtì mi. Gbogbo mi tó ti mú kò ní tán níbẹ̀ láíláí. Pẹ̀lú princess mi Adétóhùn wọn. Ẹ kú àdúró tì mí òṣùlẹ̀ lọ́jọ́ kọjọ́ òṣùlẹ̀ mọ́ràn àtúnlẹ̀ tó kàn. Torí tẹ́ ọ bá ń ṣe nǹkan sùnlẹ̀ lẹ́ olórí. Tó bá rìnrìn lẹ́yìn tó dúró tì ní pẹ́pẹ́. Orí á máa wú, ara ẹ̀ á máa yá gágá òsóhun tí ó bá ń ṣe àtúntẹ̀ tó kàn. Ìfẹ́ tẹ́ni sí sùlẹ̀lẹ́ olórí o. Ìfẹ́ náà Sulemana ìṣó ní túká láíláí. Mo sọ mi tẹ́tí mu màtúrà tó jẹ́. Ọpọlọ tí ẹ fún mi Sulemana látúnyí. Aláǹsá Sulemana kò ní tán. Àbùkù tó kún àbùkù tó sá o. Sulemana wà túlẹ̀ tó kàn. Láǹsá lólórí Sulemana tó kàn. Adétán àwọn tó bínú ẹ, ìbínú Ọlọ́run, ìbínú Ọlọ́run, ìbínú Ọlọ́run, òun ló máa rí. Ọmọ ẹni ojúmọ́, àwọn tó ń fẹ́ ìyọ́nú Ọlọ́run, ìyọ́nú Ọlọ́run, ìyọ́nú Ọlọ́run, òun ló máa rí. Torí panu lórí gbà adé orí òkè. Ṣé bí àánú láàrí gbà Ọlọ́run lókè yọba ni. Torí Ọlọ́run bàbá ṣe bóun ló máa ń dára Ọlọ́run lókè yọba ni. Yẹ aláǹsá mi máa tún tẹ̀ bólú àti fẹ́ ọ. Freestyle àpèyí Sulemana máa tún tẹ̀ lọ́ba láǹsá. Ọmọ málò ló wà rò tó kọrin. Ẹni ojúmọ́ àwọn tèmi nínú Ghana nílùú Accra tẹ́bájá ẹ títí bá mi tọ́jú ọmọlùmẹ̀kọ́ láti ìlú mi kọ́ ọmọlùmẹ̀kọ́ láti ìlú nílùú Ghana ọkọ̀ lórí Mọ́súnmọ́lá ọkọ̀ lórí àlíyàmí yọ Aláàjì mi ọkọ̀ dọ́gún Aláàjà mọ̀ kí ẹ dáadáa o. Àwọn tèmi nílùú Accra nílùú Ghana o. Tó bá ta ẹni ní Jamani mo rọ owó yìí o, Jamani mẹ́sàáyà mọ́kì. Àyè ń bẹ súlẹ̀ wọn ọ̀nà fún gbogbo yín. Ẹni tó bá fẹ́ gbowó ẹ̀, ẹ máa tápẹ̀ súlẹ̀ lẹ́wọ̀n lórí màtútẹ̀ tó bá yín. Alájí Muwaliu Ajídára mọ́kì yín o. Ọba tún gbà mọ́kì yín. Akọlà fọmọ lórí mọ́kì yín dáadáa o. Akọlà jálá ọkọ̀ ọba tún gbà mọ́kì yín. Alájí Muwaliu Ajídára mọ́kì yín. Ẹ káàbọ̀ sáàrin wa. Ẹ máa jẹ́ bó ṣe ń lọ sùn lẹ́lẹ́ lásán. Àwọn tẹ bá fẹ́ kìkì pẹ̀lú yín, ẹ máa bá yín táìpù ẹ̀, ẹ máa tún, ẹ máa táìpù ẹ̀. Àwọn tẹ bá fẹ́ kìkì yín pẹ̀lú wọn, ẹ máa bá mi táìpù ẹ̀, ẹ máa tún látún yín. Súlẹ̀lẹ̀ lórí màá tún tó kọrin. Ẹ máa ní súlẹ̀lẹ̀ tí jẹ́ máa tún tẹ̀ ọ́. Jamani Mẹ́sàyà, Jamani Mẹ́sà, mo kì í níbẹ̀. Ah, Mẹ́sà Jamani, mo kì í níbẹ̀.
Alájú Aliyu mọ́kí ẹ́ ó ṣe àjídára Ajígbàre point of correction Ajígbàre ọba tún gbà ó ẹni ọdún máa bá àtàyàn mo kí ẹni bẹ́ẹ̀ o. Mo kí Princess Adétọ́un àwọn tèmi nílùú London àwọn màmá nìyẹn. Kórè mi má jẹ́ ṣẹ́yìn ẹ̀yin màmá màmá o. Princess Adétọ́un mo kí yín níbẹ̀ yẹn ṣẹ́gun. Àwọn olólùfẹ́ mi màmá nìyẹn. Ẹgbẹ́ Suleiman Tutẹ, Suleiman Tutẹ fans club lórí social media, lórí WhatsApp. Ọ̀pọ̀ ṣáà ni wọ́n ẹni ọdún máa fà táyìn mo kí ẹ dáadáa. Vice governor tèmi nìyẹn nílùú Ghana mẹ́nu òdùmọ́. Vice governor Suleiman Tutẹ fans club nílùú Ghana ó màmá nìyẹn o. Bá mi tọ́jú gómìnà wa ẹni òdùmọ́. Bàjẹ́ láti mú mọ́ kí ẹ dáadáa. Láǹsà lórí mi sùn lè máa tó kọrin. Àwọn kan ọba ló fi wá dàngá o. Ọmọba lóògùn, àdèmí ọmọba lóògùn, ẹ̀ka bọ̀ sáyé. Ẹ̀mọ́ náà ọmọba lóògùn, àdèmí mọ́ kí ẹ o. Ẹni bá ní ọmọba lóògùn, ìdágìrì àwọlú. Ẹsẹ̀ kiri àgbọ̀dẹ o. Èèyàn bá wọlé àgbọ̀n àmọ́pàgbọ̀n àtàwọn. Mo lágbọ́n níta ní àtàgbé o. Ìkàdùn ta ní àtàlà ní. Òyìnbá ta ní àròmù yín. Ẹ má nà ọmọ bá lóògùn àdèmí o. Àdèmí ọmọ bá lóògùn. Mo kí yẹn káàbọ̀ sáré wá. Adétọ́un ń bí sẹ̀sẹ̀ ṣe nǹkan. Sùlẹ̀lẹ́ lórí màá tún tẹ́ tó kọrin. Àwọn akọ́ ọba ló fi wá ṣọ̀gá o. Wọ́n bínú aláwòrán o. Àwọn akọ́ ọba ló fi wá ṣọ̀gá. Wọ́n bínú orí ara wọn ni. Mo láwọn akọ́ ọba ló fi wá ṣọ̀gá o. Oyè níran Adékúnlé. Adékúnlé yẹn níran o. Mo láwọn akọ́ ọba ló fi wá ṣọ̀gá o. Wọ́n bínú aláwòrán o. Àwọn akọ́ ọba ló fi wá ṣọ̀gá wọ́n bínú orí ara wọn. Ọtọ́rìtì Rájí mo kí yẹ káàbọ̀ sáré wá. Ọtọ́rìtì Rájí ẹ káàbọ̀ sáré wá. Àwọn tèmi sílẹ̀ máa tún tẹ̀ lọ́jọ́ tó ti pẹ́. Gbogbo wàhálà àbárájí Rájí yan. Àfijù èjì ní àmì gbogbo wàhálà bá o. Rájí ẹ káàbọ̀ sáré wá. Àwọn lèèyàn Sulemọ́nà máa tún tẹ̀ tó kọrin. Bó ṣe ní bínúbínú kọ́ máa bínú, wọ́n bínú orí ara wọn ni. A ní dìtẹ̀ dìtẹ̀ kọ́ máa dìtẹ̀ o, wọ́n bínú orí ara wọn ni. Àwọn akọ́ ọ̀fà ló fi wá jọ̀ǹgá o, wọ́n bínú aláwùrà o. Àwọn akọ́ ọ̀fà ló fi wá ṣọ̀gá, wọ́n bínú orí ara wọn ni. Suleiman tún tẹ̀ tó ń kọrin ọmọ àfa kékeré. Mo ṣe kọrin, mo gbórídé, mo gbórídé o. Orin orin ọlọ́gbọ́n lèmi kọ́ o. Orin. Mo gbórídé, mo gbórídé o. Orin orin ọlọ́gbọ́n lèmi kọ́ o. Orin ni. Mo ṣe kọrin orin o, ẹ̀dùn ọdún mọ́. Àtijọ́ jẹ́ àtijọ́ múlẹ̀ o, àtúntò yín.
Time, time, time.
Mo ṣe kọrin orin o, àtijọ́ jẹ́ àtijọ́ múlẹ̀ màtúntà yín. Ẹ̀yin tèmi ní Facebook látúnyín. Ẹ jẹ́ ká pàdé lórí Instagram àtún Suleiman Tutẹ, ẹ lọ follow Matutẹ lórí Instagram. Torí bíkọ́ Suleiman láti bẹ̀rẹ̀ Suleiman mọ́ṣẹ́ ní mi ò jẹ́ gbàgbé ẹ̀yin tèmi Suleiman lórí Facebook. A máa lọ sórí Instagram. Ọmọ ní sẹ́yìn o, máníjà ẹ̀wọ̀ táyà ìmàtún Suleiman ọ̀dọ́gbọ́n.
Àgbo tí mo fún yín ẹjọ́ kó lọ bẹ́ẹ̀, mi ò ní báyìí wò ó níbí, ẹ̀yin ní kẹ́ wò, ẹ̀yin ní kẹ́ máa sọ fún mi màá tún tẹ̀ ẹ̀ tó kọrin. Aláǹsá tó kọ́ fún yìí ìsúnlẹ̀lẹ́ láti. Torí pé tí n bá kọrin, ó máa ń gùn mí ní, ó máa ń gùn mí ní. Ọmọ máa tún tẹ, tí bá ti rà ó lólùfẹ́ mi sílẹ̀ máa tún tẹ̀ tó máa wọlé wá. Ó tún máa ń gùn mí ní tó rà wá tá a bá ti rà sílẹ̀ máa tún tẹ ọmọ mọ̀ látọ́ kọrin. Láǹsá lọ́lọ́rin ìsùn lè máa tó kọrin. Ọmọ máa lóhùn lóhùn àrùn máa tún tẹ̀ tó kọrin. Sulemana ló ń pèrè máa tún tẹ̀ tó kọrin. Ọ̀túnba mọ̀rọ̀ Ọ̀túnba ròwòlò ọmọ ènìyàn dùn mọ́. Tó jẹ́ bàtà yìí mọ̀ kẹ́ dáadáa ọmọ ẹ̀gbá lákẹ́ ọmọ gbogbo àkàlà. Ọmọ erin jogún ọ̀la o, ọmọ wòmúwòmú òmù lòrò wù pé o. Sulemana máa tún tẹ̀ tó ń kọ́. Ọmọ kùnmi kùnmi Àjàdí kọ òkúmi tí kọ́mọ lóorùn. Ọmọ ní kò yí ẹ̀ṣọ́ mú kí ẹ o. Yẹ ó kíákíá ọmọ lùmẹ̀gbọ́n o. Láwùsá lólórí ẹjọ́ wà nílùú Ghana. Tó bá já títí, bá mi tọ́jú àfa mi ṣe bó ti mọ àwọn tèmi nílùú Kàṣúwà. Ẹ má ṣe gbàgbé o, gbàgbé gbàgbé lákàṣẹ́ra àkọlà ní àkọlà fọmọ lórí nílùú Ghana. Aluko King Adékọ̀mí yan Adékọ̀mí Aluko King àwọn tèmi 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 nílùú Dublin mo kí yẹn dáadáa. Àwọn tèmi ní Dublin Aluko King mo kí yín yẹn káàbọ̀ sáré wọn. Aluko King máa sọ fún wọn pé o irọ́ ni wọ́n pa, èké ni wọ́n ṣe, wọn ò máa lè bá ẹ tó lọ́run tó ṣẹ̀dá ẹ, ó ti mọ ohun tó fẹ́ yà, mọ ohun tí ó fẹ́ jẹ́. Àwọn ti Dublin tó bá dá ẹni sí, bá mi tọ́jú ọmọ alájà ní Dublin mi. Ọmọ alájà ní Dublin ń kọ́ o. Ọmọ eléṣọ́ ìdìbò àwọn tèmi ní Dublin mà nìyẹn. Wọ́n tọ́jú Súlẹ̀ máa tún tẹ̀ lọ́jọ́kọjọ́. Àwọn eléyìí lọ́ máa sanwó oṣù mi Súlẹ̀ márùn máa tún tẹ̀ lọ every December, every end of month Súlẹ̀ márùn máa tún tẹ̀ lọ́ máa sanwó. Súlẹ̀ lẹ́mìí máa tún tẹ̀ tó kọrin. Aluko King àwọn tèmi ní Dublin mà nìyẹn yá o. Ó ṣe mi Aluko, ó ṣe mi Aluko. Adébọ̀ Adébọ̀ Aluko kí lẹ́rí ẹ̀ o. Ó ṣe mi Aluko, ó ṣe mi Aluko. Aluko mọ́sán àwọn tó ń fẹ́ ìyọnú Ọlọ́run, ìyọnú Ọlọ́run, ìyọnú Ọlọ́run òun ló máa rí. Gbogbo Dublin mo láwọn tó bínú ẹ, ìbínú Ọlọ́run, ìbínú Ọlọ́run, ìbínú Ọlọ́run òun ló máa rí. Ẹ máa lọ follow wa lórí Instagram, torí pa máa lọ sórí Instagram nísìnyí Suleiman Tutẹ ọmọ mọ̀ látọ́kàn. A máa lọ continue níbẹ̀, ẹ máa tún. Orí Instagram yẹn unlimited fàájì ìmàlẹ́ náà máa jẹ́ o. Suleiman Tutẹ torí pé ó ti pẹ́ máa tún Suleiman Tutẹ tí mo ti wá. Ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ complain tẹ́ pè mí sórí agbọ́n tẹ́ text message ni mo ṣe wá lé ní o. Ṣùgbọ́n nísìnyí àti wáyé fún Suleiman lásán àtúntẹ̀ ọmọọmọ látọ́kọ́rin. Mo kí níbẹ̀ yẹn Adékúnlé. Oyè níran Adékúnlé mi ayé níran mo kí yín dáadáa o. Ọmọ ẹgbẹ́ ọdún mọ́fà táyìn ìyẹn ṣe mọ́. Ó ṣe mí Princess Adétúnmọ̀rọ̀ yìnyín Suleiman Tutẹ tó kọrin. Aláǹsálẹ̀ lórí màá Tutẹ tó kọrin. Bíná bá ń jó bá jó kò ní kọ̀ wá lọ́lá ọlọ́run. Tójó bá ràn lápá ní àpagbé kò ní pa wá lọ́lá ọlọ́run. Ẹ bá mi ṣàfihàn ẹ̀yin tèmi súnlẹ̀. Aláǹsá tó kọ̀wé yìí màá tún tẹ̀ tó ń kọrin. Mo ṣe kọrin paná ọlọ́run ọba kó máa bá gbogbo wa.
Mo ṣe kọrin kẹ̀kẹ́ lọ́rùn ọba kó má bá gbogbo àrùn. Láwùsá máa tún ẹ̀ tó ń kọrin ọmọ àbá mi tí o. Bólú ti fẹ́ sílẹ̀ mọ́ràn tó ń kọrin. Ọmọ sùlẹ̀lẹ̀ tó ń kọrin. Ẹ̀yin tẹ́mi máa tún Adébọ̀bí ọmọ sùlẹ̀lẹ̀ ọmọ sùlẹ̀lẹ̀ tó ń kọrin. Bó ti wà nísìnyí fún yín, ọjọ́ tá máa fi sí bóyá Wednesday àbí Thursday la máa fi sí Sulemana tá máa tún tí pósítà bá ti jáde máa tún ẹ máa máa gbádùn ẹ máa tún ládùn. Ọmọ Sulemana tó kọrin. Ẹ̀yin social media manager mi, ọmọ ṣẹ́ ń gbọ́ máa tún gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ ní máa tún ládùn ilẹ̀ jíṣẹ́ fún mi máa tún. Láwùsá máa tẹ̀ tó kọrin. Àwọn tiwa Sulemana lọ́kùn àwọn àtúnlọ́ wá lọ. Ọmọ Sùlẹ̀lẹ̀ tó kọrin. Ẹ̀yin social media manager, àwọn tiwa lélẹ́yìn máa tún. A máa bẹ̀rẹ̀ máa tún. Ọjọ́ tẹ bá fi sí ẹ̀sìn bọ̀ tó má ṣe jẹun yìí kẹ̀hìn Súlẹ̀ máa tún tẹ̀ torí play. Ọmọ Súlẹ̀ máa náà máa tún tẹ̀. Ọmọ Súlẹ̀ tó kọrin. Adékòkè mọ̀rin yẹn. A mo kí ẹ Àlàbí Àlàbí Adékòkè o. Olú ọmọ Adékòkè fámìlì ẹ̀ka bọ́ sáré wá. Àwọn tolúfìmọ̀ fámìlì máa níyẹn o. Àwọn tolúfìmọ̀ fámìlì olú ọmọ Adékòkè o. Mo kí ẹni bẹ́ẹ̀ yẹn máa tún. Ó ṣe Jámánì, owó bàbá ọpẹ́, bàbá ọpẹ́ ṣàlẹ̀ ní ẹ̀ Jámánì o. Owó bàbá ọpẹ́ o. Ọlá bàbá tó ń bí. Ìbẹ̀rù mo kí ẹ̀mí bàbá náà mi. Owó bàbá rí fún o. Àwọn tèmi ní Manchester mi, ọmọ láàfíà jẹun, ọmọ nílùú Èkó mọ́kẹ́. Yẹ ọṣẹ́ sẹ́yìn látùmí àlùmísìkìrì àlùmísìkìrì mi láì sẹ́yìn dá o. Ẹ̀yin lè yan Suleiman tó kọrin. Ó ṣe sẹ́yìn dá tún àlùmísìkì o. Àlùmísìkìtàn ọmọ mọ́kẹ́ ẹni ẹ̀yin sẹ́yìn àlùmísìkìtàn. Ọmọ ṣùkúrà tèmi, ọmọ babalá babalá múlẹ̀ o. Àwọn tèmi Suleiman náà máa níyẹn o. Yẹ ẹkún fẹ́ sílẹ̀ tó kọ́. Àgbẹ̀dẹ gbẹ̀yàn ṣó mọ̀kẹ́ o. Àgbẹ̀dẹ gbẹ̀yàn ṣó mi o. Ẹkún jọ àwọn tèmi Suleiman máa níyẹn o. Ohun mi padà máa tún táwọn tèmi Sulẹ̀lẹ̀ ní Manchester ọmọkẹ́ o. Ọmọ láfíà jìnlẹ̀ kò fẹ́ dí àmọ́kẹ́ máa tún. Jámánì òyìnbó olúwọlé o. Èkó nǹkan wọ́n fẹ́ sọ wọ́n gbà márìnà. Jámánì ó bàbá pẹ́ ọ̀là bàbá tó mi ìrọ̀rùn bàbá àná mi ó bàbá rí fún mi àwọn nínú Manchester ọmọ láfíà jí nílùú Èkó lé o. Ìlú Èkó ní ìbàjẹ́ láéláé. Òyìnbó olúwọlé o. Èkó nǹkan wọ́n fẹ́ sọ wọ́n gbà márìnà wọ́n láwọn máa wọ́n sàlẹ̀ kó. Wọ́n ṣe bí kùrù wọ́n ní wọn. Kùrù wọ́n ní wọn o lẹ́kọ̀ọ́. Wọ́n fẹ́ ta ẹ̀ wọ́n ń tọ́ra wọn. Wọ́n ń tọ́ra wọn lẹ́kọ̀ọ́. Wọ́n fẹ́ ta lẹ̀ wọ́n ń tọ́ra wọn. Jámánì ọmọ láfíà jìnlẹ̀ kan yẹ ìlú bí Èkó ṣọ̀wọ́n. Ilé ọgbọ́n. Ìlú bí Èkó ṣọ̀wọ́n. Ilé ọgbọ́n. Mọ́lẹ̀ ilé ẹ̀yọ́ ẹ̀yọ́ ní ìlú Èkó mọ́gẹ́rún. Ẹ̀yọ́ àwọn ẹ̀yọ́. Torí ọmọ láfíàjì ni mo ṣe ń kẹ̀yọ̀ nísẹ̀yìn. Torí Jámánì ọmọ láfíàjì àwọn tèmi nínú Manchester ọmọ kìíyàn. Ẹ̀yọ́ àwọn ẹ̀yọ́ ẹ̀yọ́ bàbá ń dá wa tó fi gòlù ṣẹlẹ̀. Ẹ̀yọ́ bàbá ń dá wa tó fi àwọn oníṣọ́ oníbòde òdìlé o. Àníṣọ́ oníbòde òbílé. Torí Jámánì mo ṣe kọrin yẹn sílẹ̀ mọ́nà tó ń kọrin torí Jámánì. Àwọn tèmi máa ṣe rà. Àgbẹ̀dẹ mi gbẹ̀yọ̀ mi ṣó, àgbẹ̀dẹ gbẹ̀yọ̀ ṣó. Mo kí ẹni bẹ̀ yẹn, mo kí Ṣúkúrá.
Ọmọ mọ kí ẹ, ọmọ bá mi máa ní ẹ o, àwọn olówó abẹ́ àwọn o. Aláǹsá tó kọ́ Jésù lẹ́lẹ́, aláwọ̀ sọ̀lẹ́ alá torí ṣùkúrọ̀. Torí ṣùkúrọ̀ mo ṣe mọ́ ìyẹn wá o, aláwọ̀ sọ̀lẹ́ alá. Sẹ́yìn náà mú ọmọ wáyà rọ̀bì sọ̀lẹ́ alá international mọ́mọ́ aláwọ̀ sọ̀lẹ́ alá sẹ́yìn náà mọ́mọ́ wáyà rọ̀bì sọ̀lẹ́ alá international mọ́mọ́ torí ṣùkúrọ̀ ọmọ bá mi nìyẹn o. Ọmọ bàbá bàbá lámúlẹ̀ o, mo kí ẹ níbẹ̀. Ali miskin tani mo kí ẹ ṣùkúrà tó mi, mo kí sẹ́yìn dátú ọmọ kí ẹ. Lásán máa tún tẹ̀ gbọ́gbọ́n. Aláǹsá tó kọ́ fún ìtàn kan. Ọmọ bẹ ṣe nífẹ̀ẹ́ wa ẹjọ́ ẹ máa bá arọ́ tiwa nínú àdúrà àmàtún àtúnyẹ. Ẹ bá sọ fún bàbá wọn kọ́ máa rántí wa nínú àdúrà torí pàdúrà ló gbà àmàtún látúnyẹ. Sùlẹ́wà tó tẹ ọmọ àbá kékeré ọmọ àǹfà tó ń kọrin látúnyẹ. Ó ṣe pé gàrí o pé gàtá ìwò yẹ káàbọ̀ sáré wọn. Ajíṣẹ́fí ní sẹ́yìn ìdá tó mọ̀ kí yín ládùn. Tó bá di 8 o'clock, àmọ́ máa lọ sórí Instagram. Ẹ̀yin tẹ́tí follow wa lórí Instagram, ẹ lọ follow wa ní ibẹ̀ látún. Lórí Instagram, Unlimited Fàájì la máa fi ṣe. Àjíṣàfẹ́ mọ́ kí ẹ ṣọlá ẹ káàbọ̀ sáré wá. Pẹ̀lú gẹ́gà ta yóò mi o. Ó máa ṣe ajé àtúnṣukúrá. Mo máa pè alájà ṣukúrá ni mo máa pè. Ó ṣe alájà ṣukúrá. Alájà ṣukúrá tó mi o. Ọmọ bàbá alámúlé o. Ọmọ Suleiman tutẹ̀ ọmọ mọ̀ọ́lá tó kọrin. Láǹsà lórí Suleiman tó kọrin. Ọmọ málẹ̀lẹ́rìn ẹ̀ máa tutẹ̀ tó kọrin. Ọmọ àfa kékeré. Kò lè pẹ́ àkú, kò lè pẹ́ àkú o, kò lè pẹ́ àkú o. Ẹni tí ò bá wọn gbà tó bí wá bí wá kò lè pẹ́ àkú o. Òun náà máa di àwọn sọ. Àjíṣàfẹ́ sọ fún ọ wípé a ní kọ́ máa lè wá ò lè bá wa, kọ́ máa lè wá ò lè bá wa wọn. Kọ́ máa lè wá ò lè bá wa láéláé. Kọ́ máa lè wá ò lè bá wa máa tún. Torí pàtìdì lórí epo tó tó tì kọ́ra tì kọ́ra tì kọ́ra o. Alájà Ṣùkúrátù mo kí ẹ dáadáa. Ọmọ bàbá bàmí lámúrúlé mo kí ẹ dáadáa. Kọ́lọ́ jẹ́ kórì bẹ́ẹ̀ Sùlẹ̀mọ́nà Ládùnní. Àjì 2021 kọ́lọ́ jẹ́ kórì bẹ́ẹ̀ àmàbọ̀ lọ́hùn ní torí 2020 Látúnjí Sùlẹ́lẹ́ máa tún tẹ̀ àwòrán lè lọ. 2021 rẹ̀ kọ́lọ́ jẹ́ kára ẹ̀ lọ. Ogun coronavirus èyí tó bẹ̀ ní ìta kọ́lọ̀ kó kakúrò Látúnjí Sùlẹ̀mọ́ mi kálẹ̀ ráyè sán lọ́wọ́ bá. Ajíṣàfẹ́mọ̀ kẹ́mi ṣọlá ṣọlá mọ́rán yìí o, ọmọ ẹ̀ ṣe ń bá mi. Ọmọ láwùsá máa tẹ̀ tán kọrin. Orúkọ mi náà ni Súlẹ̀mọ́ tẹ̀ mi, àwọn sádọ́kọ̀ mi náà ni o. Ó ṣe Súlẹ̀mọ́ mi, ó ṣe Yusufu mi ìgìlá, àwọn tèmi mà níyàn, ìgìlá Súlẹ̀mọ́ mi. Olókọ̀ máa tẹ̀ mí ìgìlá. Aláwùsá dọ́kọ̀ ní ìdọ̀rọ̀. Ọmọ Sùlẹ̀mọ́ náà tó ń kọrin o. Ṣùgbọ́n ọmọ láìláwùsá máa tó tẹ̀ tó wọn. Ó ṣe àjà ṣùkúrà o. Àjà ṣùkúrà. Sùlẹ̀mọ́ náà ìgìlá mi Yusufu àjà ṣùkúrà o. Àjà ṣùkúrà. Máníjà. Aláwùsá tó kọ̀ àtúntẹ̀ wọn. Àjà ṣùkúrà o. Àjà ṣùkúrà. Ọmọ mọ́nà tó kọ̀ fún jìyàn mọ̀ pé àjà ṣùkúrà o.
Àwọ̀ àjà ṣùkúrà owó àwọn ẹ̀ kò ní tán. Láǹsà máa tún tẹ̀ tán mọ́. Àwọn tèmi Sulemana máa tún. Ṣèkú màmá náà tọmọtọmọ òní ìjọba. Sásùlẹ̀mọ́nà láǹsà máa tún tẹ̀ tó kọrin yẹ. Ọ̀gẹ̀dẹ̀ wa dúnú àgbẹ̀ ó mọ́mọ́ ẹ̀ nìkan ó fi ṣètò afẹ́fẹ́. Kàkàkà bẹ́ẹ̀ kókò wọn ọ̀gẹ̀dẹ̀. Ó gbọ́gẹ̀rẹ̀ ó tún bọ́ ọmọ ìjábọ̀. Èrò yàtọ̀ sí wa mọ́ àdámọ́. Bó ṣeré fún wa lẹ́nìí kó tún ṣeré. Bó bá ṣe lọ́jọ́ kan ó ti dẹ̀ ní ẹ̀tẹ̀ nìyẹn. Bó ṣe máa wá lẹ̀ ṣe bóun dẹ̀ ló máa wá. Àti ṣubú ẹ̀ ṣóun ṣáà ní èrò wọn. Àti ṣubú ẹ̀ ṣóun ṣáà ní ìlà ṣóun ṣáà ní èrò wọn. Ó yá sùlẹ̀ máa tútọ̀ o. Bàbá lọ òkè ní. Mo lọ́lọ́run ló dára o. Ọlọ́run màmá ní pé ọmọ sùlẹ̀ ló ń pèdè o. Mo ní bàbá lòkè ní ọ̀yà pẹ̀jẹ́ kọ́ má bọ̀ ẹ jẹ́ kí wọ́n wá. Ẹ jẹ́ kọ́ má bọ̀ ẹ jẹ́ kí wọ́n wá. Káwá wẹni tó ṣòro. Bóyá máa tún tẹ̀ ní tàbí kì í ṣòun. Bóyá máa bọ́ kí èyí tó kọ̀ fojú bóyá òun náà ní tàbí kì í ṣòun. Sùlẹ̀ lólórin o, láǹsà máa tún tẹ̀. Ó ṣe bọ́ sùlẹ̀. Ọdún lẹ́rìí ẹ̀ ọpẹ́lọpọ̀ o, ọpẹ́lọpọ̀ o, ọpẹ́lọpọ̀ o, ọmọ mọ̀rin o, ọ̀gá alágogo. Ọ̀gá alágogo tó jẹ́ ṣàkérò mi, ọmọ ní Kòròdú, àwọn tèmi nìyẹn, gbogbo Kòròdú. Ọ̀gá alágogo tó jẹ́ ṣàkérò mi, gbogbo Ìkòròdú, Ìkòròdú ọ̀gá, Ìkòròdú, àwọn tí Ìkòròdú, Ìkòròdú ọ̀gá, ọmọ ṣàlẹ̀ jẹ́jẹ́, jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́, ọmọ sùlẹ̀lẹ̀, bí ẹni, ẹni ọ̀rọ̀ mi rírí, bí ogún bí ọgbọ̀n, ó bẹ nínú ilé yín, ọmọ Sulemana, àwọn tí Ìkòròdú. Ìlú kékeré tí ó sáláàrù, gbogbo pátápátá ọmọ ọ̀gá ni wọ́n, àwọn tí Ìkòròdú, mo kí wọn níbẹ̀ yẹn, wọ́n lọ náà ní, àwọn tèmi bàbá ní, àwọn tí Ìkòròdú, ọmọ àwọn tí mi Sùlẹ̀lẹ̀ tó kàn mí, àwọn tó lóṣà, òrìṣà ẹ̀ ló ń kú, òrìṣà kan, tájèjì kan, kò gbọ́dọ̀ wo bẹ̀, àjèjì tó bá wọ́n bẹ̀ wọ́n máa fara káṣá, ọmọ ẹja ti mọ̀, ọmọ mọ̀kẹ́rùn, alájẹ ẹ̀mí àmì, ẹ̀mí àgbẹ̀ngà, Gbẹ̀ngà champion, Mr Travel, Mr Travel, akọ́lá fọmọ lórí, èèyàn sùn lẹ́lẹ́, yéè, ó ṣe Mr Travel, ó ṣe ẹ̀mí àmì, ọmọ baby face, èèyàn mi náà ní, atọ̀lẹ̀kọ́ ní, èèyàn sùn lẹ́lẹ́ tó kọrin, ọmọ sùn lẹ́lẹ́ tó kọrin, yé, ó ṣe bí ọdún ọdún sì, àpẹlọkọ̀, èèyàn sùn lẹ́lẹ́ ṣe ń kárí àwọn. Ọ̀gá alágọ̀ ṣàkírò mi o, ọmọ Ìkòròdú nílé, ṣàkírò mọ́kẹ́. Àwọn tèmi sílẹ̀ mọ́nà tó kọrin, àwọn tí Ìkòròdú ọ̀gá o, ọmọ sílẹ̀ mọ́nà wọn gan. Yé, wọ́n fẹ́ràn máa tún tẹ̀ láǹsá máa tún tẹ̀ òtó kọrin. Èèyàn sùn lẹ́lẹ́ tó kọrin. Yé, àwọn tó ló ṣàkàn òòṣà ẹ̀ ló kú. Yé, ẹ̀yin lọ́mọ ìlú kú mẹ́tẹ́mẹ́tẹ́ o, ọmọ ìlú kú mẹ́tẹ́mẹ́tẹ́ o. Àwọn tọmọ Ìkòròdú, Ìkòròdú ọ̀gá mọ́ kí Sulemana Sàmàtún. Àwọn Sulemana tó ń kọrin o, ṣùgbọ́n ọmọ làwọn tó ń pèrè tó ń kọrin. Ọmọ àbá tó ń kọrin, láǹsà máa tẹ̀ tó ń kọrin. Ọmọ Sùlẹ̀lẹ̀ tó ń kọrin, kẹ́ má pọ̀ ọmọ tí ò ń fẹ́ kún. Yẹ́wà! Aláǹsá Sùlẹ̀lẹ̀ ń fẹ́ kún. Ẹ̀míà, ẹ̀míà, mo kí ẹni bẹ́ẹ̀ yẹn fi sá. Ó ṣe Gbẹ̀ngà champion baby face mọ́kẹ́. Àpàlà fọmọ lórin baby face o. Bá mi tọ́jú ọmọ mi, ọmọ mi tó kọ hip hop yẹn. Àkọlà Suleiman ní gbogbo. Bàbá kọ fújì o, ọmọ ń kọ pọ́ọ̀pù sórí pa àkọlà náà ní wọ́n tó. Ọmọ Suleiman náà tó kọrin. Ẹ̀yin tèmi máa tẹ̀ tó kọrin. Ẹ jẹ́ ká máa lọ sórí Instagram. Ọmọ Sùlẹ̀lẹ̀ láǹsá máa tún tẹ̀ tó kọrin. Ọmọ àfà kékeré.
Wàá tún tẹ̀lé òǹpẹ̀lẹ̀ Sulemana tó kọrin. Ẹ̀yin tèmi Sulemana sàmàtúbọ̀ ló wá ti fẹ́ ṣé gan-an àtún látún. Ẹ jẹ́ ká máa lọ sórí Instagram Sulemana tó kọrin. Ìfẹ́ tẹ́ní sí Sulemana máa tún tẹ́. Èṣù ó kéré Sulemana máa tún tóbi kò ní túká o. Ẹ jẹ́ ká máa lọ sórí Instagram Sulemana tó kọrin. Ọ̀nàrẹ́bù Aliyu mi Adékúnlé káàmì ẹ̀ka bọ̀ sáré wọn. Ẹ jẹ́ ká máa lọ sórí Instagram Suleiman tẹ̀ tó ń kọrin. Ká máa lọ ṣe sí ayẹyẹ níbẹ̀ láǹsá máa tún tẹ̀ tó ń kọrin ọmọ àfa tó ń kọrin. Nísìnyí a ti padà wá sórí Instagram máa tún sórí Facebook. Bẹ́ẹ̀ ṣe ń fẹ́ wá Sulemana tẹ́ ń kàn play pé àmàmà wá nísìnyí. Ọjọ́ tá a máa fi sí Sulemana máa tún a máa post ẹ̀ máa tún. Ọmọ Sulemana tó ń kọrin èmi máa ní sùn lẹ́lẹ́ ẹ̀túnjẹ́ àtúntẹ̀ máa fa kékeré.